Ìran Ìkòyí wọn kì í jò kété, àtúgùn ní baba ńlá wọn fi ṣe lójú ogun. Ṣé ò ń jí mi wò ní?
Yí ó kẹ mo ṣáàyè kọjá sí.
Àwọn ń fojú yahoo wọ ẹni bọ̀bọ́ yóò mọ̀ bó lè ṣe ẹ̀ǹtì.
Yorùbá dùn lédè.
Ẹ káàbọ̀ sí abala Yorùbá Dùn Lédè. Lórí ètò yìí, àkọ́tọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. Á béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán yín wò. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Ẹ bá wa sọ orúkọ yín fún àwọn ará ilé àti nǹkan tí ẹ ń ṣe.
Ọláìwọlá Razak ni orúkọ tèmi. Òṣèré orí ìtàgé àti sinimá ni mí.
Ridwan Moruf ní orúkọ tèmi. Iṣẹ́ amúnidára ni mo máa ń ṣe.
Amúnidára o.
Á dára fún wa.
Ní àkọ́kọ́, ẹ bá wa ṣe àkọsílẹ̀ orúkọ Yorùbá yín pẹ̀lú àmì ohùn tí ó tọ́.
Orúkọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, orúkọ Yorùbá yín tẹ̀ ń jẹ́. Ẹ ṣe àkọsílẹ̀ rẹ̀ pẹ̀lú àkọ́tọ́ tí ó tọ́ àti àmì ohùn tí ó tọ̀nà.
Ẹ fún mi ní kinní parí ọ̀.
Tí Yorùbá bá sọ pé èèyàn fàáké kọ́rí, kí ni àkànlò èdè yìí túmọ̀ sí?
Kákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó bínú jálẹ̀. Ilẹ̀ ẹ kọ́mọ sí. Ó yarí, ó takú, ó kọ̀ jálẹ̀. Bẹ́ẹ̀ ni, áá, ó fárígá, mímímí, áá. Ẹ máa gbà á. Ìbéèrè kẹta. Kí ni orúkọ fún ẹni tó ń dáko? Tí ẹ pé iṣẹ́ oko náà ń ṣe, wọ́n máa ń gbin nǹkan. Àgbẹ̀. Bẹ́ẹ̀ ni, áá, áá. Ìbéèrè kẹrin. Kí ni orúkọ ọmọ tó mẹ́sẹ̀ wáyé? Orúkọ ọmọ tó mẹ́sẹ̀ wáyé. Ìgè Àdùbí, Ìgè, áá, ẹgbàá.
Ṣé ò ń jí mi wò ní?
Yí ó kẹ mo ṣáàyè kọjá sí.
Àwọn ń fojú yahoo wọ ẹni bọ̀bọ́ yóò mọ̀ bó lè ṣe ẹ̀ǹtì.
Ọ̀ Yorùbá ni mí.
Ìbéèrè karùn-ún. Ìlà ó pé oríṣiríṣi. Ẹ ṣe àkọsílẹ̀ ìlà kan tẹ́ ẹ mọ orúkọ rẹ̀.
Pélé, ah ah, ẹ tún yá, ó pọ̀.
Kí ni ìwọ kọ?
Gọ̀ǹbọ̀.
Sọyà wọ́ gọ̀ǹbọ̀ kiri.
ọyìn Ọyìn ó yẹ kó pẹ̀ ẹ́. Pélé, ah ah. Daddy ni, ó dà pé senior prefect ni daddy jẹ́ ní school. Ìbéèrè kẹfà. Ẹ ṣe àkọsílẹ̀ ìlú mẹ́ta nílẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀.
Ìlú mẹ́ta nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó rọ̀ jẹ́ kọ́ ló àbí?
Àsọmọ Yorùbá.
Màá gbèlú wa, ẹ̀rù á bà ẹ́.
Ọ. Ẹja ìfìrí.
Kí ni ìfìrí?
Òfìrí dòdòdò.
Òfìkì.
Oh, okay, òfìkì.
Ìràwọ̀.
Ìràwọ̀, mo ti gbọ́ àwọ̀.
Àgọ́ ààrẹ.
Mo gbọ́ àgọ́ ààrẹ rí, ṣùgbọ́n òfìkì. Torí ẹ̀ náà lè ṣe jẹ́ daddy wa. Bẹ́ẹ̀ni. Ìbàdàn, Ọ̀yọ́, Ìsẹ́yìn. Ibẹ̀ ni. Ẹgbàá. Ìbéèrè keje. Ẹ ṣe àkọsílẹ̀ ẹranko mẹ́ta tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú A. Daddy, èmi ló yẹ kí n bá wa kọ́ Yorùbá lọ́wọ́ daddy. Bẹ́ẹ̀ ni, ẹ gbà. Adìyẹ redòre, aláǹgbá remídòmí, bẹ́ẹ̀ ni. Kí ni orúkọ fún poison ní Yorùbá? Tí Yorùbá bá fẹ́ sọ pé poison, kí ni?
Ǹgbà. Wọ́n wá nkẹ́.
Májèlé ìwọ, bẹ́ẹ̀ ni. Ah ah, Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan pé apá kò láwẹ́, ajẹ́ ó korò, igi rẹ̀ ò tún ṣe é dáná. Kí ni wọ́n ń tọ́ka sí? Orógbó, bẹ́ẹ̀ ni. Ẹ gbà á o. Ìbéèrè kẹwàá, ìbéèrè tó gbẹ̀yìn. Kí ni mo lè béèrè ní kẹwàá tó máa le lórí?
O lè bí orúkọ ìyá wa.
Ìran Yorùbá wo ni ò gbọ́dọ̀ jẹ òkété? Ó jẹyọ nínú oríkì wọn.
It's my lineage.
Ah, ah. Ẹ tún mọ̀ ọ́ sound. Ẹ tún gbà á.
Owó mi kọ́, owó mi, owó mi.
Ẹgbẹ́ ṣe o àìsàn rí o.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà á. Ẹ ṣé gan-an ni tẹ́ wá sí orí ètò Yorùbá Dùn Lédè.
Ọlọ́run ṣe.
Inú wa dùn, pàápàá jùlọ.
Inú fíìmù mo ti gbọ́ yẹn.
Ìran mi ni Ìkòyí.
Ah, ṣé lóòótọ́? Apòmù lèmi náà ti wá.
Ìran Ìkòyí wọn kì í jò kété, àtúgùn ní baba ńlá wọn fi ṣe lójú ogun.
Jẹ òkété. Bẹ́ẹ̀ ni.
Thank you.
Ẹ gbà á. Ẹ ṣé gan ni tẹ́ wá sí orí ètò wa. Inú wa dùn pé gbogbo ìbéèrè tá a bi yín, ẹ mọ ìdáhùn sí. Ó fi hàn pé àṣà wa àti ìṣe wa ó sì wà níbi tó wà. Ètò wa ni láti gbé àṣà yìí ká tún gbé ga sí, kó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá Wọ́n á mọ bí wọ́n ṣe ń sọ èdè wọn, bọ́n ṣe ń fi àmì ohùn sí, bọ́n sì ṣe ń kọ́ pẹ̀lú àkọ́tọ́ tí ó tọ́. Ẹ ṣé gan tẹ́ wá sórí ètò Yorùbá Dùn Lédè.
Orúkọ mi ni Ọláìwọlá Razak tí gbogbo yín mọ̀ sí Òṣùpá Gbogbo. Orí ètò Yorùbá Dùn Lédè lórí Oyinmomo la wà, ẹ máa bá wa wò ó.
Orúkọ mi ni Moruf Ridwan. Orí ètò Yorùbá Dùn Lédè la wà, ẹ máa bá wa wò lórí Oyinmomo TV.
Yorùbá Dùn Lédè.